Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ wá try.
Enjoy your music.
Bluetooth mode.
Ṣé wà okay? Good afternoon, guys. Ṣé dáadáa ni mo bá yín? Èní ní 16 Saturday, Friday 15, Thursday 14, Wednesday 13, Wednesday 13, 12 Tuesday, 11 Monday.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o. Mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé. Ẹ ti Ilẹ̀ kan ló lọ sún àtọwà fún títà.
Ṣé wàá pa?
Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Kárọ̀ wíkọ́ owó.
Ẹlẹ́nu, ẹ jẹ́ kí n share. Ẹ jẹ́ kí n share share. Ẹ shawarma spicy fún mi níwèé, fún mi níwèé. Bá mi kọ shawarma spicy. Báwo ni pẹ̀lẹ́? Mo wà lórí kìíní, kí ló fẹ́ jẹun jẹun. Kíní spíkà yẹn ò ṣe gbé síbí kí n wò. Kékeré kọ́ ni mo fẹ́ ọmọdé lè padà. Kékeré kọ́ ni mo fẹ́ náà bá ti gbé lọ́wọ́. Má jẹ́ kó fọ́, mo ti rí. Mo ti rí. Òun lè gbé fún ọmọ yẹn. Ìkejì eléyìí dà. Ẹgbẹ́ kan sọ́fíìsì dáàdì. Ẹgbẹ́ kan síbí. Ẹ̀ẹ̀kan gbé lọ sí kitchen. Wọ́n gbé lè lọ sí kitchen. Ok. Wàá rí kíní ẹ̀ bẹ́ẹ̀. Kí ló dé? Síbẹ̀ yẹn kókó yẹn sí. Welcome on board, guys. Ẹ má bínú. Ẹ rọra síbẹ̀ yẹn. Ẹ wá kó síbẹ̀. Kò ṣe. Ẹlẹ́nu. Ṣé wà? Ẹ kó kúrò lórí tébù mi lọ. Mo lọ fún ọmọ ẹ ní kitchen kí kankan dẹ̀ má fọ́. Tó bá ti fọ́, màá kọ́ fi kọlà fún ẹ. Ó yẹ lọ sí kí ọ̀yẹn náà. O ò wá fún mi lórin gan. O ò wá fún mi lórin. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rìṣẹ́ ẹ̀. Ẹ jẹ́ kí n rìṣẹ́ ẹ̀ káwọn. Ẹ tún lélẹ̀. Ṣé sábọ̀dù ló ń yọjú kiri? Ta ló post eléyìí? Ṣé sábọ̀dù ló tún yọjú kiri? Ẹ wọ ẹ̀yin èèyàn, ẹ fi mí lẹ̀ o. Saturday mi busy. Ṣọpẹ́ ṣọpẹ́, Anífowóṣe Aminat. Mo fẹ́ rí iṣẹ́ ẹ ni o. Why na was early? Ta ló kọ́kọ́ dé? Who was the number four? Richman Golden ló kọ́kọ́ dé bí. Richman Golden. Number one miracle lọ́lọ́run fi miracle Richman Golden ṣe. Ẹ ti dé. Láyọ̀, kílétí Láyọ̀ ṣe lọ gbèrú fídíò yìí wá. Láyọ̀ má pa wá náà. Ẹ̀rí ó dá pé nẹ́tíwọ̀kì wa ò dá o. Nẹ́tíwọ̀kì yóò dá ń bí báyìí o. Nẹ́tíwọ̀kì wo dá o. Ṣé rí mi clearly ṣá? Ṣé rí mi clearly? Tí kò bá clear kí n máa lọ ta o. Mo fẹ́ rí share. Mo fẹ́ rí share. Mo lo Instagram lélẹ̀, new Instagram lélẹ̀. Ibẹ̀ láti fẹ́ ṣe give away wa. Ẹ̀yin tí Facebook mo dójú gbogbo yín mọ̀, but àwọn tí Instagram mo ti rí shawarma spicy. Shawarma spicy yín ò kí ń disappoint me. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n rí share. Tá bá ti bẹ̀rẹ̀, wá fún mi lórin mi yẹn, orin ta kọ́ máa ń play yẹn, wá fún mi.
Ṣé mo clear dáadáa lọ́dọ̀ ẹ̀yin Facebook? Ṣé ó clear dáadáa? Mo fẹ́ rí iṣẹ́ ni o. Reshare, reshare, reshare. Ẹ jọ̀ọ́. Eléyìí ló fẹ́ fi wọlé rà rà. Orin tí bí àmọ̀ràn kó fi wọlé. O ò níyàn mi. Ṣé bíbá ẹ̀kọ́ la fi ń play yẹn?
Orí eléyìí.
Ó yá, bá mi ṣe. Máa play yẹn náà lọ. Fún ní volume. Ẹ jọ̀ọ́, tẹ́ bá sanwó lẹ̀, ẹ WhatsApp mi sìn kí tó wọ ṣó lọ. Ó ti pa fún mi. Ó ti pa tán. Yorùbá òde ọba òde. A ní fowó ṣe. Bí ó ti yọ mí. Ó ti ṣiṣẹ́ síbẹ̀. Ṣe ṣe. Ṣe ọ̀pẹ́. Ṣé wàá pa? Ṣọpẹ́ ṣọpẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ta ló lè bá wa ṣe? Ta ló lè bá wa kọ list? Ta ló lè bá wa kọ list giveaway wa? Ẹ jọ̀ọ́. Ta ló lè bá wa kọ list giveaway wa? Ẹ jọ̀ọ́. Ta ló lè help wa? Lórí Facebook, ta ló lè help wa? Dry smoker wà láta tí bá fi báírò gún yín ní ọwọ́, ẹ ní ríbi fi ọwọ́ spice ìyàwó. Èmi lẹ̀ ń tàn. Tẹ bá ti ọmọ yín Florida ní kẹ́ lọ máa tàn. Àyà máa ní a ní fi ọkàn tán. Ẹ jọ̀ọ́, ta ló lè bá wa compile list yẹn? I been very busy. Aminat, can I appoint you? A dẹ̀ ní mọ́mí tèmi san, a ní ṣọpẹ́ṣọpẹ́, a ní Sodiq Shina. Sodiq Shina, ta la lè appoint fún giveaway wa? Ta la lè appoint fún giveaway wa? Sọ fún ọmọ ẹ kó lọ ra fóònù ẹ wá fún ẹ pé fún mi. Bóyá irú fóònù ọwọ́ Àríkẹ́ yẹn ló fẹ́, àbí irú tọmọ yìí, ṣọlá ìtàríkẹ́ yẹn, which is something like this, àbí? Èyí Táyọ̀ Àlíà, ta ló lè help mi? Ṣọpẹ́ṣọpẹ́. Ẹ̀yin tí mo mójú dáadáa, mọ́mí tèmi Sun Nation, class captain tí ń jẹ́ kí n ṣe Sodiq Shina. Mo rí pé ẹ tún ti yan another class captain obìnrin. Manager will be better. Gbogbo wa busy. Gbogbo wa pátápátá la busy, a busy gan. Ó rẹ̀ ká ṣe give yẹn láti last week Sunday. Owó yẹn dẹ̀ wà lọ́wọ́ mi àbí ṣe nǹkan kan. Mo ti set owó yẹn aside. Ìjayà àwọn blackmailer nìyẹn o. Saheed. Ẹ jẹ́ ká ṣe díẹ̀ nù ṣe ẹ Saheed. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Àǹtí Aminat, mo jẹ́ yín receipt, mo mọ̀ bíi ti yín kọ́. A ní àwọn newcomer tí ò tiẹ̀ tí gba receipt rárá. This is another, God bless you. Another person ti yọjú. Ẹ kò bá mi fi orúkọ, okay. Ṣé Mr. ní àbí Mrs.?
Ṣé kí n ṣe show tán gbà yẹn kí n tó kọ receipt? Ẹ jọ, tí n bá ti parí show, mo bẹ̀ yín, mo bẹ̀ everybody, tí n bá ti parí show, ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ wá sí WhatsApp mi. Ṣó ti yé yín? Orúkọ mò ń kọ lọ, èmi ìmọ̀ bóyá doctor, bóyá Mrs àbí nǹkan kan. Ẹ jọ, tá bá rí èèyàn tó lè bá wa kọ àwọn warriors tó wà lórí Facebook, Shawarma Spicy, Shawarma Spicy, bá mi kọ tàwọn tó wà lórí Instagram. Ẹ lady kan báyìí, Tèmítọ́pẹ́, tó máa ń bá mi ṣe nọ́mbà mi tí máa ń pín. That lady should be first on the list. Àáfàá fi run òbòdì ṣùkú bọ́ síbí. Ó láòdì láòdì. Ẹ bá mi wá fóònù, irú fóònù yìí, bàbá mi rà wá fún ẹ. Àwọn béèrè lọ́wọ́ ọmọ kejì yẹn jọ pé kí lórúkọ fóònù ẹ̀. Ọkọ òbí lọ́wọ́ Àríkẹ́ pé kí lórúkọ fóònù Àríkẹ́, pé mo ní kó lọ rà fún Àjọkẹ́. Ṣáà lọ rà fóònù ẹ ti fọ́ lójú. Pẹ̀lẹ́. Elizabeth Adémọ́lá Òṣòdì. Ẹ wá wá wá. Orin wa yẹn ń kọ́ná. Ok, Mr. Korede. Ok. Tí n bá ṣe ṣó tán sí, máa kọ receipt yín. Ṣe rí gbogbo yín, ẹ ṣé gan, mo dúpẹ́ o. Mrs. Mary, thank you. Ẹ ṣé, ẹ ṣé. Mrs. Williams, ẹ ṣé. Ok, God bless you, God bless you. Ṣe rí, tẹ bá sanwó, ẹ fún mi ní orúkọ yín, ẹ fún mi ní state tẹ reside sí, ẹ fún mi ní phone number yín, ẹ dẹ̀ fún mi ní phone number next of kin yín. Ṣó ti yé yín? Next of kin, your phone number, your home address. Tẹ bá dẹ̀ ní àdírẹ́sì Nàìjíríà náà, ẹ mix méjèèjì so that tí n bá fẹ́ get through sí, tí mi ò bá rí yín, màá lè pe ẹni tẹ́ mọ̀ pé trust. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n ṣe show yìí tán. Olórí burúkú, olè, olè agbẹ́ga. Next of kin yẹ pé kì í ṣe next of kin yìí o. Olórí burúkú ọmọ olè. Béèyàn bá ti lè gbé fake life bíi ti yín, ayé yín máa ń bàjẹ́ ni. Ọ̀rọ̀ òyìnbó ló wà nílẹ̀ yìí. Àwa ò gbóyìnbó o, àdẹ̀ ń parọ́, àkínjalè. Ilẹ̀ làwa ń tà o, àdẹ̀ ń taṣọ, à ń ta jewelry. Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ ṣèyàwó, ẹ pè mí o, mò ń taṣọ o. Bẹ́ bá fẹ́ ṣèkómọ, mò ń taṣọ o. Ẹ má faṣọ ọ̀sẹ́gì ṣèyàwó o, kò dá o. Aṣọ ọ̀sẹ́gì ò dá o. Aṣọ ó ń dọ́kọ̀rọ̀ kò dá o. A ní culture tiwa o. Ó láṣọ tá a máa ń wọ̀ tó máa ń gbé wa níyì o. Ẹ má wọ aṣọ ó ń dọ́kọ̀rọ̀ o, kò dá o. Ó wá tiẹ̀ já àǹkárá kékeré. We go zoom your neck. Ẹ má wọ aṣọ ó ń dọ́kọ̀rọ̀ ṣèyàwó, kò dá o. Aṣọ ọ̀sẹ́gì ò dá o. Ẹ pè mí o. Aṣọ wà, bàtà wà, ẹ wò. Àwọn aṣọ ìyàwó nìyẹn ń bẹ̀ yẹn. Ṣé ti rí wọn? Tọkùnrin nìyẹn lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ ti rí wọn. Àwọn VVIP lélẹ̀, VVIP, strictly VVIP làwọn eléyìí. Strictly VVIP láṣọ eléyìí.
Aṣọ àwọn tó ga nínú ayé. Tẹ bá fẹ́ ṣe ìyàwó, irú àwọn purses tó wà lẹ́yìn mi, òun làwọn ìyàwó máa ń gbé o. Irú àwọn purses yìí tó wà lẹ́yìn mi yìí, òun ìyàwó máa ń. Mo ní bàtà ìyàwó, mo ní jewelry ìyàwó. Ẹ jọ̀ọ́ o, yèyé, this necklace really, ayé ti pọ̀jù eléyìí lọ. Ẹ lè wọrú àwọn fake báyìí. Level yìí ti ju eléyìí lọ. Ẹ lè máa wọ gbórúkọ báyìí. Level yìí ti ju gbogbo àwọn eléyìí lọ. Saheed àfihàn òbòdì ṣùkú, àbí kí n yọ orí ẹ síbẹ̀ yẹn? Ẹ já wọnú iṣẹ́ lọ. Ẹ fi sí advert mi.
Black on black, ẹlẹ́yà, má ṣe bá kan ṣẹlẹ̀.
Ẹ jọ o, ẹ̀mí yẹn fẹ́ ẹ fẹ́ náwó kú lórí pé ẹ fẹ́ proof point. Ẹ má wọ aṣọ ó ń ná kọ̀rọ̀ fi ṣe ìyàwó o. À ń ta léèsì gidi o, àwọn léèsì. Ẹ̀yin ọmọ yóyóyá, ẹjá gbé léèsì wá, ẹjá mix lẹ́nu, ẹjá mix léèsì. Ẹjọ́, ẹjọ́, ẹ má bínú. Mo gbé pink yìí fún mi, gbé ash colour tọkọ sí. Ok, o ò sí níbẹ̀, ẹ ń gbé báyìí. Gbé ash grey colour h yes, HKG yẹn, gbé fún mi. O ṣe. Mo dẹ̀ ní aṣọ kan náà bẹ́ẹ̀ yẹn olókè grey. Ẹ rí, ó máa bọ̀ wá fún mi tọ́, wá fún mi ní tìyàwó, fún mi níyẹn. Irọ́, máa bọ̀ sálẹ̀. Ẹ wò, fún mi níyẹn, yọ fún mi. Mo dẹ̀ ní jewelry tó bá ná tán. Ilẹ̀ làwa ń tà o. If you want to buy any property, I am confirm abúlẹ̀ ṣòwò. Yọtán yọtán, kọ́kọ́ wá gbé lace kan fún mi so that lace yẹn á lè hàn dáadáa. Ṣe ti yẹ? Kọ́kọ́ gbé lace kan fún mi bẹ́ẹ̀. O lè gbé white kan fún mi bẹ́ẹ̀. Ó lè yá gbé white. Ok, gbé ìyẹn ti sàlẹ̀ wá, gbé tòkè wá kí n tiẹ̀ fi polówó fún wa. Saheed bóde o, àwọn aṣọ tẹ́ lè fi ṣèyàwó rẹ̀, àbí kò mọ̀ jáde, àbí birthday. Gbogbo wọn ní kò bá mi fa advert sí. Gbogbo èèyàn ló ń wọ white lace. Eléyìí kọjá rádaràda o.
When your eyes is open, you will have
Nígbà tó bá ti yín ní ojú,
A lè ṣí wọn lójú. Aṣọ ó ń dọ́kọ̀rọ̀ náà lọ́wọ́.
Hear this?
Tábàárí ẹnikẹ́ni tó
Gbé advert mi lọ síbi ọmọ yìí. Ṣe rí ó bá náà bí ò bá náà? À, ẹ jẹ́ kí n múṣẹ́ yìí fún yín. Ẹ jẹ́ kọ́kọ́ múṣẹ́ léè fún yín náà. Ẹ jẹ́ kọ́kọ́ ṣiṣẹ́ léè fún yín. Ẹ wò, sórí o lè gbọ́ sórí bẹ́ẹ̀ ń gossip. Ṣé o dá advert mi mọ̀ mọ́ ni?
Ó ń tẹ̀rẹ̀ ní.
Ó ń tẹra ìwọ gan ń tẹra ẹ̀, ó ń tẹ ara ẹ̀. Ọlọ́ba mi mú gèlè red wá, lọ fún mi ní pure gèlè. Ṣé ẹ rí? Ah, Saheed, ò gbọ́dọ̀ má rojú ọkọ mi, ó gbọ́dọ̀ máa wo fọ́tò yẹn lẹ́yìn. Ah, ẹ jẹ́ kí n mix aṣọ yìí fún yín. Ẹ jẹ́ kí n mix aṣọ yìí fún yín. Ṣe ríru colour yìí? Ẹ ṣe gèlè red, lọ bá mi get gèlè red. Tó bá tètè mọ ibi tó wà, kó máa bọ̀, màá rí gèlè mi. Kó tó lọ, wá ń bí, wá fún mi ní shoe and bag, wá fún mi ní shoe and bag kó tó lọ. Eléyìí kọjá rádaràda o. Ẹ wò, eléyìí kọjá rádaràda o. Ẹ ti ríru white lace tó jẹ́, ẹ ti rí ìmọ̀ rídìí mi ìdẹ̀wà ní nínú aṣọ yìí. Swarovski bá tiẹ̀ jẹ́ látọ̀hún ni o. Aṣọ ńlá ni o. Ṣe ti rí eléyìí? Ẹ bá jáàkì gbogbo ẹ̀, gbogbo àwọn èèyàn burúkú tó ti ní stroke, ẹ wá jáàkì ẹ, gbogbo àwa dúró sókè. Àní ṣé kó wálẹ̀, kó dúró sókè, ṣé kó wálẹ̀ o. Ẹ jáàkì ẹ̀. Ó yẹ yín, ẹ rọra gbérú iṣẹ́ yìí sí.
Ẹ gbérú iṣẹ́ yìí sí, ẹ gbérú iṣẹ́ yìí sí. Tó bá wọṣọ tó wọ́n, ibi shoe and bag láti máa wọ̀. Tó bá wọṣọ tó wọ́n, shoe and bag láti máa mọ̀. Òun rèé. Tó bá wọṣọ tó wọ́n, ibi shoe and bag láti máa mọ̀.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà.
Ṣé tí ń rí mi báyìí? Ṣé ká máa sá lọ?
Níbi tó láàbò tí ò tó lẹ́jọ́ lórí.
Ẹ̀yin kan wà torí ẹ̀ ń sanwó ilẹ̀, ẹ wá mú aṣọ lójú. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Ọlọ́run, iṣẹ́ táwa ń ṣe níbí leléyìí. Ẹ wò, gbogbo ẹ̀ ń dọ́kọ̀rọ̀ dáyà ni, gbogbo ẹ̀ dáyà ni. Dáyà cut lélẹ̀, òun gangan ṣe dáyà. Ẹ̀ṣọ́ tún wá wà tẹ́ lè fi lò ó. Wọn bí èèyàn gbàǹgbé ó ṣe mí ní wẹ́ẹ̀tì. Ó mu àbí òmu? Ó mu àbí òmu? Wọn bí èèyàn. Option méjì ni ìdídà kẹ́ lo white, white, white. Ṣóye yín? Kẹ́ wá lo ruby red. Ta ni mo ṣẹ̀ tó ń pè mí? Ah, olórí dé o, olórí ti fẹ́ bà fàájì wa jẹ́ o. Olórí, ẹ fẹ́ bà fàájì wa jẹ́. Ọba small. Ah. Mo ń bọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ hold on. Ẹ̀yin dà? Mi ò rí yín, ibo lẹ wà? Ẹ yà wọlé. Ọba small, ṣé ẹ wọlé? Irọ́, ibẹ̀ ẹ kọ́ lẹ wà yẹn o. Ẹ bèrè ọba, ẹ bọ́ síwájú díẹ̀.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣẹ.
Junction, ẹ padà sẹ́yìn díẹ̀, ẹ tàn padà.
Níbi tó láàbò tí ò tó lẹ́jọ́ lórí. Àmọ́ mú ní fẹ̀dọ̀ lórí.
Irọ́, ẹ tàn padà ní junction yẹn, ilé kẹta maybe by the left. Tẹ bá ti tàn padà bá pẹ̀ ń padà.
Àtọwọ́ ogún ẹ̀ ó jókòó gbàgbé.
Irọ́, ẹ tàn padà sẹ́. Orí third road yẹn ni mo wà, after ilé white yẹn. Ẹ ṣe máa ń pẹ̀ ń padà by the left, sorry, by the right, by the right. Kí lẹ sọ? Ọba small, torí Ọlọ́run, ẹ bèè lọ́wọ́ anybody pọ́ ọba small lẹ́ ń lọ. Lórí third road yẹn.
Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́bẹ̀ kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú ní bó ṣe jẹ́ pé gbogbo ntẹ́ni nílò.
Orí third road yẹn ni mo wà o.
Bẹ́ẹ̀ California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí, Lagos. Àyè kan pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tilé àti òkèèrè tó fi dé òkè òkun. Tẹ̀ ń wá ibi tó dáa forí kalẹ̀ sí. Tẹ̀lé kọ́lé sí. Níbi gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀ kó lọ́lẹ̀. Kájọ lẹ́nu gbóríwọ California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí, Lagos. Owó ìfanilápòyà. Ilẹ̀ eléyìí lọ jàrá. Ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀.
Ibo ni bíbà?
Wàrà ti yín o. California Paradise City ti wà ókè pẹ̀lú measurement tó pé pérépéré.
Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ní ti yín bẹ́ẹ̀, ẹ pè tàbí kẹ́ WhatsApp.
Mo ń retí àlejò mi.
55555861 tàbí 070470001.
Kí lẹ sọ?
California Paradise City la bá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kí, Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀.
Irọ́, orí, no, orí third road ni mo wà. Orí third road yẹn ni mo wà. Ẹ orí third road gangan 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 ni mo wà. Orí third road. Ẹ tẹ bá padà ń sìn, 7 and 8 by the right, lọ́wọ́ ọ̀tún. Ẹ ṣe. Báwo lẹ ṣe rí combo yìí sí? Ẹ má lọ ra kékeré, kò lè fit yín bí eléyìí. Tẹ bá lọ ra kékeré, kò lè fit yín bí eléyìí. Ẹ bá sọ pé ẹ colour na colour, colour no be colour lọ́dọ̀ Lizzy o. Colour no be the same colour o lọ́dọ̀ Lizzy o. Ọ̀rá bá ń gbé padà. Ó depend lé colour yín. Tó bá jẹ́ pé èèyàn pupa ni, ó yá kawo kujera zona nan cire leda zona sọnù nylon ẹ̀dà nylon bàtà ẹ̀dà Ẹ máa dáhùn padà sí láìlọ́n ẹ̀ ní gbẹ̀gbẹ̀ láìlọ́n ẹ̀ ní. Ó lè lọ́wọ́ yín. Àáfàá fi ru òbòdì ṣùkú. Àáfàá fi ru òbòdì ṣùkú. How market? How market? How market? Eh? How market? Good afternoon. Àkànkẹ́ Àdè. Ajá Káfí. Ẹ wá mi débí. Ẹ jẹ́ ká tún boost page eléyìí náà. Ẹ já boost eléyìí náà. Orí eléyìí la tún fẹ́ ṣe give away. Ṣẹ́ wa pa. A fẹ́ ṣiṣẹ́ àáfàá fi rògbòdì ṣùkú. A fẹ́ ṣiṣẹ́ ẹ já gbẹ́nu léṣẹ́ díẹ̀. Iṣẹ́ ẹ̀ wà pa gan. Iṣẹ́ ẹ̀ wà pa gan. Olè ẹlẹ́ja kú fàájì o. Gbogbo kọ́tà ń jọ ẹ. Ẹ wọ́n ti wà ń bí. Ẹ fún mi ní one minute. Wọ́n ń gòkè bọ̀. Ẹ fún mi ní one minute. Mo gbàlejò ńlá o. Mo ń bọ̀.
Jọ, ibo ni gbogbo àwọn wèrè yẹn gbà?
Táwọn ọlọ́pàá.
No, driver gan.
Ẹ ti mú dírẹ́fà ṣe.
Sales girl tó wà nísàlẹ̀ mi.
Bóyá wà níbi
Mo ń bọ̀, lọ pé fún mi. Mo lálejò, mo lálejò, sóò máa padà wá.